Fọpẹ́ fọlọ́run mi tó ń jọba, tó ń jọba, tó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run mi tó ń jọba. Ó ń jọba, ó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run tó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run mi tó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run mi tó ń jọba. Ó ń jọba, ó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run tó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run mi tó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run mi tó ń jọba. Ó ń jọba, ó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run mi tó ń jọba. Mo wá fọpẹ́ fọlọ́run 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 tó ń jọba. Ah! Mo wá fọpẹ́ fún Jésù tó ń jọba. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ní àárọ̀ yìí, a yìn yín, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ 28 oṣù kejì, ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejì 2023. Ọlọ́run, gbogbo ògo ló yẹ ọ́ o, gbogbo ìyìn ló yẹ ọ́, gbogbo ọlá, gbogbo ọpẹ́, gbogbo ẹ ṣé, a dá padà sọ́dọ̀ yín. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi. Ẹ gba ìyìn wa ní orúkọ Jésù Kristi. Ẹ gba ògo ní orúkọ Jésù Kristi. Ògo ńlá ni fún yín títí ayé la ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì pé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run àti ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀, àlàáfíà rẹ̀ yóò máa pọ̀ sí fún yín, yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọwọ́ rere Ọlọ́run tó ti wà lára yín kò ní kúrò lára yín lórúkọ Jésù. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí tẹ́ ń gbọ́, èrò Ọlọ́run tó fi mú kẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí, èrò rere rẹ̀ yóò wá sí ìmúṣẹ fún ayé yín lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun là ń rí nínú ìwé Sáàmù orí 9 ẹsẹ̀ 16 àti 17, Psalm 9 verse 16 and 17. Ẹ gbọ́ bó ti wí, ó ní a mọ Olúwa nípa ìdájọ́ tí ń ṣe, nípa iṣẹ́ ọwọ́ ènìyàn búburú ni a ó fi dẹkùn mú. Orí àwọn ènìyàn búburú ni a ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a rán sí wa ní àárọ̀ yìí, ó ní ìṣèdájọ́ òdodo Ọlọ́run. Ìṣèdájọ́ òdodo Ọlọ́run. Ìṣèdájọ́ òdodo Ọlọ́run. Ẹ mọ̀, Ọlọ́run wa, ó jẹ́ Ọlọ́run olódodo. Ó ní onídàájọ́ tó ṣe pé gbogbo onídàájọ́ ayé gbọ́dọ̀ bẹ̀rù. Wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé àwọn jẹ́ àpẹẹrẹ gbogbo àwọn adájọ́ ayé. Wọ́n jẹ́ àpẹẹrẹ, model lásán ni wọ́n jẹ́, model Ọlọ́run ni wọ́n jẹ́. Wọ́n sì gbọ́dọ̀ máa wo àpẹẹrẹ tí wọ́n jẹ́ yẹn. Ọlọ́run ni onídàájọ́ gbà. Ọlọ́run ni onídàájọ́ ojúlówó. Ọlọ́run ni onídàájọ́ tó sì ṣe wípé ìṣèdájọ́ rẹ̀ kì í ṣègbè lẹ́yìn ẹnì kankan. Ó ti ṣètò rẹ̀, ó ti ṣe ìlànà rẹ̀, ó ti gbé kalẹ̀, kò lè kúrò. Ó ti níbi tó ń bí èèyàn bá jẹ́ èèyàn búburú, ìlànà ìdájọ́ Ọlọ́run ń bẹ fún tí ò lè yí padà. Téèyàn bá sì jẹ́ èèyàn rere, ìlànà ìdájọ́ rẹ̀ ń bẹ fún tí ò lè yí padà. Ó ní kíyèsí, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Dádì àti mọ́mì, ìṣèdájọ́ òdodo Ọlọ́run la fi ń bá wa sọ̀rọ̀. Ó ní a mọ Olúwa nípa ìdájọ́ tí ń ṣe ìdájọ́ òdodo rẹ̀. Ó ní nípa iṣẹ́ ọwọ́ èèyàn búburú la fi dẹkùn mú. Ìdájọ́ Ọlọ́run ni. Ó ní orí àwọn èèyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì. Bẹ́ẹ̀ ni. Ó ní àti gbogbo orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run.
tó fi Ọlọ́run sílẹ̀, tó kọ Ọlọ́run sílẹ̀, tí ò sìn, tó wá ń sin míì, tó ń sin ẹ̀mí ara, tó ń sin òrìṣà. Ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta nítorí àkókò wa àti kó bá lè yé wa. Ní abala àkọ́kọ́, ó ní ìlànà ìṣèdájọ́ òdodo Ọlọ́run tí kì í yẹ̀. Ní abala ìkejì, ó ní ìfarahàn ìṣèdájọ́ Ọlọ́run fún àwọn èèyàn búburú lórí ilẹ̀ ayé. Abala ìkẹta, ó ní ìpín àti ibùgbé ìkẹyìn àwọn ènìyàn búburú lẹ́yìn ayé yìí. Ó ti dára fún wa. Dádì àti mọ́mì, ẹ̀mí Ọlọ́run fẹ́ kó yé wa wípé Ọlọ́run ni onídàájọ́ òdodo, ó ní onídàájọ́ ojúlówó. Bí àwọn tó fi ṣe onídàájọ́ ayé yìí, tó fi ṣe módẹ̀lì àpẹẹrẹ rẹ̀ lórí ilẹ̀ ayé, kí ní wọ́n máa ṣèdájọ́, tí wọn ò bá ṣe dáa, yóò tún ṣe. Bẹ́ẹ̀ ni yóò tún ṣe. Bí wọ́n ṣègbè, yóò tún ṣe. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìlànà ìṣèdájọ́ Ọlọ́run tí kì í yẹ̀. Ẹ gbọ́, ìwé mímọ́ sọ wípé láì Olúwa ni ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Ìyẹn ni pé ìlànà Ọlọ́run ti wà pé téèyàn bá, ó ní sọ fún ènìyàn búburú pé kò ní dáa fún, ègbé ni fún, kì í ṣe pé ìlànà tọlọ́run ti là sílẹ̀ ni. Bí èèyàn bá jẹ́ èèyàn búburú, ó ti ní bí ó ti ṣe, bí ó ti rí fún. Ìlànà ìṣèdájọ́ òdodo Ọlọ́run ni. Ó ní ṣùgbọ́n sọ fún olódodo pé yóò dáa fún. Ìlànà ìṣèdájọ́ Ọlọ́run ni kò lè yẹ̀. Ìwọ ló wá mọ ibi tó bá ṣe sí. Bóyá èèyàn burúkú ló fẹ́ jẹ́ ni tàbí èèyàn rere, olódodo ló fẹ́ jẹ́ ni tàbí aláìṣòdodo, ẹni Ọlọ́run ló fẹ́ jẹ́ ni tàbí ẹni èṣù. Ìlànà ìṣèdájọ́ Ọlọ́run ti wà tí ò lè yẹ̀. Ìlànà ìgbékalẹ̀ Ọlọ́run ti wà. Ó ní yan tó o bá fẹ́ lónìí, dádì àti mọ́mì. Ṣé ọ gba Ọlọ́run ni àbí èṣù? Ẹ̀mí ara ló fẹ́ máa sìn ni àbí ẹ̀mí Ọlọ́run? Yan tí o bá fẹ́, tó o bá fẹ́ lénìí. Ìlànà ìṣèdájọ́ Ọlọ́run ti wà. Ó fi pè ọ́ lénìyàn. Ó ní yàn lénìí n tó o bá fẹ́. Ìlànà ìṣèdájọ́ Ọlọ́run, tó o bá yà sápọ̀ ọ̀tún, ìlànà ìṣèdájọ́ Ọlọ́run ti wà fẹ́ni tó bá wà lápò ọ̀tún pé bí ó ti rí fún ẹni. Tó o bá sì wà lápò òsì, ìlànà ìṣèdájọ́ Ọlọ́run náà ti wà fún ẹni tó bá wà lápò òsì pé bí ó ti rí fún ni. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìfarahàn ìṣèdájọ́ Ọlọ́run fún àwọn ènìyàn búburú, àwọn aláìwà bí Ọlọ́run lórí ilẹ̀ ayé. Tó o bá jẹ́ èèyàn búburú, ẹ gbọ́, ó ní a mọ Olúwa nípa ìṣèdájọ́ rẹ̀ tí ń ṣe wàá ní aṣọ yẹn. Ó ní nípa iṣẹ́ ọwọ́ èèyàn búburú la ó fi dẹkùn mú. Tó o bá jẹ́ èèyàn búburú tó ń ṣèkà, tó ń rẹ́rìn-ín, ohun tó ṣẹlẹ̀ ni wípé ìlànà Ọlọ́run ni olórí ilẹ̀ ayé ò lè mú jẹ o. Kì í sọ̀run nìkan ló ti jìyà. Inú ayé yìí gan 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 gan. Ó ní iṣẹ́ ọwọ́ rẹ la fi mú ọ. Òtítọ́ Ọlọ́run, ìṣèdájọ́ Ọlọ́run, òdodo Ọlọ́run tí ò lè yẹ̀ ni. Kò sí ẹni tó ṣe búburú láyé yìí tí ó mú jẹ. O àṣírí rẹ ò lè bò. Ó nǹkan yóò ṣẹlẹ̀. Ó ní iṣẹ́ ọwọ́ èèyàn búburú la fi dẹkùn mú. Tó o bá ń ṣe hùwà búburú, ò ń gbégbé ayé àìgbàgbọ́, ó jẹ́ aláìgbàgbọ́, ò ń rìnrìn àìgbàgbọ́, ò ń lu jìbìtì, ò ń ṣe àgbèrè, nítorí ní tí a pè ní ènìyàn búburú kò túmọ̀ sí wípé bóyá ẹni tó ń ṣoògùn kà nìkan, ẹni tí ò gbàgbọ́. Àìgbàgbọ́ èèyàn ó ti sọ di èèyàn búburú. Bẹ́ẹ̀ ni, nítorí pé èṣù ló ti ba èèyàn jẹ́. Ìgbàgbọ́ ni Ọlọ́run ṣètò láti fi tún ènìyàn ṣe. Nítorí náà ló ṣe sọ pé ẹni tí ó bá ti gbà á ti dá lẹ́bi náà. Àìgbàgbọ́ ènìyàn, àìgbà ìyìn rere Jésù Kristi, ó mú kéèyàn wà léèyàn búburú. Nítorí náà iṣẹ́ ọwọ́ èèyàn búburú la fi dẹkùn mú o. Tí a gbọ́dọ̀, dádì àti mọ́mì, àwọn nǹkan tí ẹ gbọ́dọ̀ máa rò nìyí. Iṣẹ́ ọwọ́ ènìyàn búburú la ó fi dẹkùn mú. Ọ̀rọ̀ pé wọ́n bí mi re kọ́. Ìgbàgbọ́ nínú Jésù ìyìn rere ní sọ̀yàn dẹni re. Bíbí re ò débẹ̀, kò ràn án. Bíbí re ò ràn án. Òdodo tí Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù ni yóò fi lẹ̀ mọ́yàn, ni yóò fi sopọ̀ mọ́yàn, ni ó wá sọ̀yàn di pípé. Wọ́n bọ́ sí abala ìkẹta. Èyí ni ìpín àti ibùgbé ìkẹyìn àwọn èèyàn búburú lẹ́yìn ayé yìí. Nínú ìlànà Ọlọ́run, ìlànà ìṣèdodo Ọlọ́run tí ò lè yẹ̀, ó ní wípé ó ti ṣètò rẹ̀ wípé orí àwọn èèyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì. Àti ìsà òkú ni àtọ̀run àpáàdì ni kì í ṣe ibi gidi. Ọlọ́run sì ti ṣètò rẹ̀ tí ò lè yẹ̀ pé èṣù lóòótọ́ ni ọ̀run àpáàdì gangan, ìtorí èṣù lọ́lọ́run ṣe ṣe, ìtorí èṣù àtàwọn ẹ̀mí òkùnkùn lọ́lọ́run ti ṣe. Ṣùgbọ́n ẹnikẹ́ni Tó bá wá fi sọ́ra rẹ̀ dèèyàn burúkú náà, ibẹ̀ ló ń lọ. Ní wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé orí àwọn èèyàn búburú, nígbà tá a bá gbé orí èèyàn búburú, ara rẹ̀ náà ńkọ́, ó ní orí àwọn èèyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Ìwọ tó ti gbàgbọ́ tó tún kúrò ńbẹ̀, orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run ni ọ́. Ìwọ tó ṣẹ́ gbàgbọ́, orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run ni ọ́. Ìwọ tó ń bọ òrìṣà, orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run ni ọ́. Ìwọ tó gbàgbọ́ tó fi ara rẹ fún ayé jíjẹ, orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run ni ọ́. Gbọ́, ìpín àti ibùgbé ìkẹyìn tí Ọlọ́run ti ṣètò, tó ti lànà nínú ìṣèdájọ́ òdodo rẹ̀ fún àwọn èèyàn búburú, àwọn tó gbé ìgbé ayé burúkú, ìgbé ayé àìgbàgbọ́ lórí ilẹ̀ ayé, yàtọ̀ sí pé iṣẹ́ ọwọ́ wọn tá a fi dẹkùn mọ́ wọn láyé, lẹ́yìn tí wọ́n bá kúrò láyé náà, ọ̀run àpáàdì, níbi ibi tí ìyà yìí ti tán, ibi tí wọ́n ti máa ń sunkún títí ayé, ibi tí wọ́n ti máa ń jẹ̀rora títí ayé, ibi tí náà rẹ̀ kú, ibẹ̀ ni ibùgbé wọn níkẹyìn. Mo gbàládùá fún ẹ̀yin tó ní àǹfààní àti gbọ́rọ̀ yìí, tí ó tún máa ní àǹfààní láti máa gbọ́ pé lórúkọ Jésù Kristi, ẹ ní ní ìpín burúkú, ìpín ọ̀run àpáàdì kò ní jẹ́ tiyín. Nípa bẹ́ẹ̀, bí mo ti ń gbàdúrà yìí, oore ọ̀fẹ́ láti máa gba ìgbàgbọ́ ojúlówó kó wọnú ayé yín lọ, kẹ́ ẹ gbà á, káyé yín ó gbà á. Ọlọ́run tó fún yín láǹfààní láti máa gbọ́rọ̀ yìí kó fi oore ọ̀fẹ́ fún yín láti gbàgbọ́, láti gba ìyìn rere, láti gba ẹ̀kọ́ ìyìn rere, láti gba ojúlówó ìgbàgbọ́. Ẹ̀mí ìgbàgbọ́ ààyè kó wọnú ayé yín. Májẹ̀mú burúkú tí wọ́n ti fi ayé yín, ọkàn yín tí wọ́n ti fi dá kó parẹ́ kúrò lórúkọ Jésù. Kétí yín ó ṣí, kójú yín ó ṣí, kíyè yín ó ṣí, kẹ́ ẹ di tọlọ́run. Iná ìgbàgbọ́ kó wọnú yín, káyé yín ó kúrò lójú kan, kẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí wu Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣe bẹ́ẹ̀. Ìpín burúkú lórúkọ Jésù ẹ̀ ní bá wọn ní, ẹ̀ ní lọ sí ọ̀run àpáàdì. Èròǹgbà Sàtánì ò ní ṣẹ lórí yín, èrò rere Ọlọ́run ní ó ṣẹ lórí yín. Láti òní lọ, ẹ lọ máa ṣe rere o. Bí oṣù kejì yìí bí ó ti ń dópin, ìṣesí burúkú nú ayé yín náà dópin. Agbára ẹ̀ṣẹ̀, agbára èṣù, agbára tí ń darí yín lòdì, òpin dé bá lórúkọ Jésù. Ọlọ́run tó mú kí oṣù kejì ọdún 2023, tó mú kí oṣù kejì rẹ̀ tó mú kó dópin lónìí, ìbànújẹ́ ayé yín, ogun tí ẹ̀ṣẹ̀ ti mú wọnú ayé yín, bí agbára ẹ̀ṣẹ̀ ti ń dópin, kógun náà ó dópin, kágbára òkùnkùn náà ó dópin lórúkọ Jésù. Kọ́nà àbáyọ là fún yín. Mo dúpẹ́ pé ó ti rí bẹ́ẹ̀. Ògo ńlá ni fún Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín.